Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Àti mọ ayé, ayé ti mọ̀ wá, ayé ò ní fàyè hàn wá o. Mo fẹ́ kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Èmi ọmọ yín náà ní Lukumọ́nà máa ẹ̀ dàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àwọn iṣẹ́ tí mò ń gbé wá fún ayé, àwọn gbàǹkangbì iṣẹ́ ni. Ẹ̀yin náà lẹ́ni kí n máa bá yín mú wá, iṣẹ́ ń bẹ ńlẹ̀ bí omi òkun. Àwọn àgbàlagbà ní wọ́n ní mélòó lọ̀kẹ́ bí ọ̀hún mú nínú omi òkun. Irú iṣẹ́ wo ni iṣẹ́ yìí? Iṣẹ́ yìí, bàbá mi bí ọmọ kalẹ̀, ìyá mi bí ọmọ kalẹ̀, wọn ò jẹ́ wọn rójútu ayé wọn. Àwọn ọ̀ràn mi ń bẹ ń jọ wọn ti tẹ inú ilé wọn dó, wọn ò kúrò lójú kan náà. Ẹ́ iṣẹ́ yìí ìtúsílẹ̀ ńlá ni. Bí wọ́n ti fi lé mi lọ́wọ́ rèé o, òun ni mo fẹ́ fi kalẹ̀ yìí o. Iṣẹ́ àwọn àgbàlagbà tó kanlẹ̀ tó kilẹ̀ ni òun níṣẹ́ yìí. Ǹjẹ́ gbọ́, iṣẹ́ àwọn àgbàlagbà tó kilẹ̀ tó tilẹ̀ ni. Èlò rẹ̀ ni mo fẹ́ kà fún wa yìí o. Ẹ mú gègé yín kẹ́ ẹ máa kọ́ o. Ẹ mú gègé kẹ́ ẹ máa kọ́. Odidi agbo méje, odidi àlùkò méje, ẹ gbọ́ dáadáa, odidi ẹyẹ agbo méje, odidi ẹyẹ àlùkò méje, ọ̀gà gbígbẹ méje, odidi ìgbín méje, orí ìnàkí, ìnàkí ni mo pè é fún yín o, ẹranko ìnàkí tó pé pérépéré dáadáa, òkété ààyè àpá, olóńgbò àyè títí ń ṣọdẹ dáadáa, olóńgbò títí ń ṣọdẹ dáadáa, á tọ́jú ẹ̀, á pa á. Odidi igún àyè á pa á. Aṣẹ́rin odidi méje, ẹja aborí gbígbẹ méje, ẹja aborí méje ni o. Ajé olókùn méje, á wà lọ́ọ́ tọ́jú ìkó odídẹrẹ́ méje, ewé àjẹ́ ọ̀bàlẹ́. Sẹ́rí kókó adìẹ yìí, ewé àjẹ́ ọ̀bàlẹ́ yìí ni ọkọ̀ọ̀kọ́ wà nínú rẹ̀. Á wàá kó ewé àlùkèrèsè sí pẹ̀lú ewé àlùkì, odidi awọ erin, odidi awọ erin kọ́ yọ fẹ̀ tàtẹ́lẹwọ́ ni o. Awọ ẹ̀fọ̀n yọ fẹ̀ tó àtẹ́lẹwọ́, á kó sí. Epo ọ̀bọ akọ́ á gé lọ́pọ̀lọpọ̀, á kó sínú ẹ̀. Igi ńlá á gé lọ́pọ̀lọpọ̀, á kó sínú ẹ̀. Ewé sáwéré pèpè tútù, ewé ewúro tútù, ewé rẹ̀kùrẹ̀kù tútù, ẹ̀rù ẹ̀là lọ́pọ̀lọpọ̀ á dà sínú ẹ̀. Kéréwù kéréwù yóò fẹ́ tó ike ọ̀dà, ike ọ̀dà kékeré ni o, á dà sí. Odidi atare méje, ẹ gbọ́, adarípọ́n méje, abo náà méje, àtàwọn nǹkan yòókù, àtàwọn nǹkan yòókù, àtàwọn nǹkan yòókù. Tá bá kó gbogbo èlò yìí sínú kùkú ìtàn tó bá pé pẹ̀lú àwọn nǹkan yòókù tá a tọ́jú, odidi ìkòkò ńlá làárà o. Ìkòkò tá a bá gbé sínú ẹ̀ yá ta epo sínú rẹ̀. Tá bá ti wá ta epo sínú rẹ̀, á gbé iṣẹ́ yìí sí. Tá bá ti gbé sí, á da ata ìjọsìn, á dà sínú àrò, á ta epo yí àrò yìí ká. Tá bá ń jó, a kì í jó láàrin ìlú, inú igbó là ti jó. Tí a bá parí iṣẹ́ yìí tán, mo fọlọ́run bẹ̀ yín, gbogbo ibi táwọn ọmọ yín bá wà, ó yẹ ẹ̀bù fún wọn. Tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ilé lọ́wọ́, tá a bá parí iṣẹ́ yìí tán, ó ní bá a ṣe lò sí orí ilẹ̀ ibi tá a bá ń kọ́lé sí. Gbogbo ẹni ó bá gbélé náà, gbogbo wọn lọ́nà wọn máa là. Bẹ́ẹ̀ ni, tó bá sì jẹ́ pé ìtẹ́ fẹ́ lò sára ni, bá a ti ṣe náà nì. Mo kà á fún wa o, ṣùgbọ́n kà á pé o. Ẹ má ṣe mistake o. Ìwọ tó bá fẹ́ kàsí Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, á sì bọ̀ ṣe tó sì dúpẹ́, á bọ̀ ṣe tó sì dúpẹ́. Ayé lòkun, ènìyàn lọ̀ṣà o. Ọ̀pọ̀lọpọ̀ tí ń sáré kiri lónìí, àwọn òjijì fìrí, wọ́n ti kẹsẹ̀ oríṣiríṣi bọ́lé wọn ni o. Àìsàn lọ́wọ́ iṣẹ́ ìdá ó sì dájú, ṣùgbọ́n lẹ́dùà ọlágbára jù ú lọ. Ọ̀yá, ẹ̀mú gègé yín, ẹ̀mú nọ́mbà mi ọ̀dọ̀.
+2348032983298. Sórí nọ́mbà tí mo kọ́kọ́ fi ilẹ̀ yìí, òun ní hotline mi. Tó bá ti pè mí tí ò lọ, wọ́n bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ̀. Yóò fún ní nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Iṣẹ́ yìí ní agbára pọ̀, ó ní agbára pọ̀, ṣùgbọ́n lẹ́dùn alágbára jù lọ o. Ẹgbẹ̀ẹ́jú kẹ́ ẹ ṣe sọ́wọ́, ẹ ṣe sọ́wọ́, ẹ ṣe sọ́wọ́, ẹ ṣe sọ́wọ́. Iṣẹ́ tó dáa ni o, àìṣe é kalẹ̀ o. Nígbà tó pọ̀lọpọ̀ máa pè mí pé iṣẹ́ yìí àwọn fẹ́ rà díẹ̀ ńbẹ́ o, kò sí rírà díẹ̀ ńbẹ́ o, ọ̀bẹ̀ wàá bọ̀ ṣe é lódidi ni bó ṣe jẹ́ nu. Wọ́n tọ́ ọmọ pé ọba ti ṣe tán, wọ́n ni kò pè mí o. Wọ́n tọ́ ọba ti ṣe tán, má pè mí lórí rẹ̀ o. Àyè wà fẹ́ni tó fẹ́ jẹ́ WhatsApp group, public group wà, ọ̀fẹ́ ni, ṣùgbọ́n àláǹfààní ìbéèrè kankan, ọkàn jẹ́ member ni. Wọ́n tó fẹ́ wọ private group láti lè jẹ́ pé gbogbo sẹ́ta ti filẹ̀ tẹ́lẹ̀, ọ̀fẹ́ máa gbàgbọ́ yé ọ̀rọ̀ lórí ẹ̀. Tó bá jẹ́ pé Nàìjíríà ló wà, 10,000 ló fi wọlé. Tó bá jẹ́ pé láti orílẹ̀-èdè Benin lọ ní, 5,000 CFA lọ́sàn, bó ṣe jẹ́ nù. Bákan náà, ilé ẹ̀kọ́ ewé àtegbò Herbal School ó ti wà nílẹ̀ báyìí, ṣùgbọ́n à ń kó àwọn èèyàn jọ lọ́wọ́ ni. Wọ́n tó bá fẹ́ darapọ̀, ẹ lè máa fi kọ́ lẹ̀ báyìí. Ẹ ní certificate akọ̀yìn lẹ́kọ̀ọ́ tí ó yẹ, àmọ́ owó tẹ́ ẹ máa san, owó wọlé school rẹ̀ àtowó tẹ́ ẹ máa san, bọ́sẹ̀ ọ̀sẹ̀ lẹ́ẹ̀ máa san ni, lóṣooṣù lẹ́ẹ̀ máa san ni, á ṣàlàyé fún wa bó ṣe jẹ́ nù. Lẹ́yìn wa o, kò ní yí ẹ lẹ́ o. Gbogbo bí àwọn ètò wa yìí bá ń dé, ẹ máa bá wa pín. Ẹ̀yẹ yẹn mi, ẹ kú sí olóore o. Gbogbo ẹ̀yàn mi lórílẹ̀‐èdè Àjàṣẹ́ àbí ní ìlú Àjàṣẹ́ ní orílẹ̀‐èdè Bẹ̀nẹ̀, ẹ kú ojúlọ́nà bàbá ọgbọ́n. Bẹ́ẹ̀ náà ní ẹ̀yìn èèyàn mi tẹ́ wà lórílẹ̀‐èdè Paraku, tẹ́ wà ní Paraku nínú orílẹ̀‐èdè Bẹ̀nẹ̀, ẹ kú ojúlọ́nà bàbá ọgbọ́n. Pẹ̀lú ẹ̀yìn èèyàn mi tẹ́ wà ní Kòtónú, adára fún gbogbo wa. Mò ń jẹ́ yé wa pé bí àwẹ̀ yìí bá ti kẹnu bọ́lẹ̀ gbàrà, ẹ pàdé mi ní orílẹ̀-èdè Côte d'Ivoire tí gbogbo alọ́lọ́run ó ṣe o, kò ní ṣe tọ̀tá wa o. Adára fún wa o. Ire o, ire o, ire kàbìtì ní gbogbo wa o.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Táwọn ayé fi ń gbé mí.
Tálàwọ̀ ayé o, àtàlàwọ̀ ẹni tí í ṣe ní bí kò ṣe ilé ẹni, bí kò ṣe ẹbí ẹni, bí kò ṣe ará ẹni. Àyíká ẹni lọ̀tá ẹni, àyíká ẹni lòdì.